Ilẹ̀ mọ́ bá àwọn ajínigbé méjì yìí, akóló ọlọ́pàá ni wọ́n wà báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti mú àwọn ọ̀daràn méjì kan, Ahmed Muhammad, ẹni ọdún 37 tó ń gbé níjọba ìbílẹ̀ Song, àti Muhammad Haruna, ẹni ọdún 25 tó ń gbé lágbègbè Jambutu níjọba ìbílẹ̀ Yola North, tí wọ́n yan iṣẹ́ ajínigbé láàyò. Ó pẹ́ táwọn ọlọ́pàá ti ń wá àwọn ọ̀daràn méjì náà pẹ̀lú bí wọ́n ṣe ń jí àwọn aráàlú gbé, tí wọ́n á sì gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí ẹni tí wọ́n bá jí gbé kó tó di pé wọ́n á tú onítọ̀hún sílẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe gbẹ̀yìn yìí léyìí tí wọ́n jí ọ̀gbẹ́ni Saddam Ahmadu tó ń gbé lágbègbè Belel níjọba ìbílẹ̀ Maiha àti Buba Adamu tó ń gbé lágbègbè Shani níjọba ìbílẹ̀ Shani ló sọ wọ́n di ọ̀daràn táwọn ọlọ́pàá ń wá ká. Aláròye gbọ́ pé ọjọ́ àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹta ọdún 2024 yìí lọ́wọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọdẹ àdúgbò lẹ́yìn tí wọ́n ti gba mílíọ̀nù 5 dín díẹ̀ náírà lọ́wọ́ ẹbí àwọn tí wọ́n jí gbé. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ náà, CP Dankombo Morris, tó ṣàfihàn àwọn ọ̀daràn ọ̀hún fáwọn oníròyìn, gbóṣùbà ńlá fún àwọn ọdẹ àdúgbò náà àtàwọn ọlọ́pàá tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti fọwọ́ òfin gbá wọn mú. Lára àwọn ohun ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ àwọn ajínigbé náà ní ìbọn ṣakabùlà méjì, ọta ìbọn àtàwọn oríṣiríṣi nǹkan ìjà olóró míì. Ọ̀gá ọlọ́pàá náà wá ṣèlérí pé láìpẹ́ yìí làwọn máa fojú wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.